Kú oríire, ọmọ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àṣẹ ti wá ló látòkè. Kódà wọ́n ti rán èèyàn mẹ́jọ, aṣojú mẹ́jọ sílẹ̀ Yorùbá. Kò kí ń ṣe gbogbo àwọn tó rán wọn sí ni mo mọ̀ o, bọ̀ torí pé mo jẹ́ ajìjàǹgbara tó wà nílùú Ogun State, mo ní àǹfààní láti mẹ́ńtà Amẹ́ríkà rán sógun State. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àjọ àgbáyé, wọn ò sùn, wọn ò wo lórí ọ̀rọ̀ wa, lórí ariwo tí à ń pa. Tí bá níná ń jó lórí omi, ẹni kì lọ kéwú ẹ̀ wá. Kódà mo máa play evidence fún yín. Orò tó bá ti bọ́ síta, ó ti kúrò ní àìwò. Orò tó bá ti wọjà, ó ti kúrò ní àìwò. Ọ̀rọ̀ tó bá ti bọ́ sórí afẹ́fẹ́, ó ti kúrò ní ẹ má sọ. Tí n bá níná ń jó lórí o, mo sọ wípé mi ọmọ yín Masbi TV, mi ní fún yín lófo láéláé, mi ò ní fún yín ní òfo láéláé. Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tí ọmọ yín Masbi àwọn máa parọ́? Ẹ̀rí máa jẹ́ mi nìṣó, mo máa play ẹ̀rí fún yín now. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ máa di ẹrù wa sílẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo mú point bíi mẹ́rin wá. Almost gbogbo ẹ̀jẹ̀ ni màá fi ọ̀rọ̀ tì lẹ́yìn. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. A kú oríire o, a kú ìmúrasílẹ̀ o. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá wa Professor Banji Akíntóyè, ẹnu lásán ni wọ́n ní. Ǹjẹ́ ti gbọ́? Wọ́n ti rán àwọn aṣojú mẹ́jọ bọ̀, mẹ́fà la gbọ́ pé wà effective, méjì ò wà effective. Wọ́n rán èèyàn kọ̀ọ̀kan sí state kọ̀ọ̀kan. Mi ò mọ̀, mi ò wà 100% sure of àwọn state márùn-ún, but state kan wà tó jẹ́ Ogun State tèmi ti operate, tó jẹ́ wípé ẹni tí wọ́n lọ bá níbẹ̀, ẹni tí gbogbo yín mọ̀ ni. Kódà ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, màá play ẹ̀. Ẹnu oníkàn ni wọ́n ti ń gbọ́ kàn. Ọmọ Yorùbá, ariwo tá à ń pa kò lọ lásán o, kò lọ lásán. Ariwo tó jẹ́ pé ó ní ìtumọ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ tó jẹ́ kí a ṣe, òun láriwo tá à ń pa. Tí bá ń sọ fún yín wípé ẹ jẹ́ ká máa kọ́ sábẹ́ comment section wípé òmìnira la fẹ́, ẹ má máa rí bí irọ́. I have reasons. I might not have the opportunity to pour out everything, but ohun tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ mọ̀ pé confam ni. Bó tiẹ̀ jẹ́ pé I used to say it allegedly for the sake of ó lè déwájú kó fẹ́ rí bákan, kó fẹ́ rújú, allegedly ni. But èmi fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bó ṣe rí nìyẹn, allegedly. Ọmọ Yorùbá, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti rán àwọn èèyàn wá sílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí mo fi ń pariwo fún yín wípé ẹ jẹ́ ká máa pariwo. A gbọ́ pé wọ́n ti rán àwọn èèyàn wá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo wípé Yorùbá nation la fẹ́. A ò fẹ́ nǹkan kan tó yàtọ̀ sómìnira Yorùbá. A ò fẹ́ nǹkan kan míì tó yàtọ̀ sórílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Ibi tí petition tí bàbá wa Professor Banji Akíntóyè tó lágbára dé, ìròyìn ti kàn wọ́n lára ní UN. Wọ́n ti mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Kódà orílẹ̀-èdè United Kingdom, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ dá wa lọ́lá. Bóyá ìtì gbọ́, United Kingdom, wọ́n ṣẹ̀ dá wa lọ́lá. Wọ́n fi ọmọ wa obìnrin kan fi jẹ́. Tó bá dàbí ẹ lọ sórí news, ẹ lọ wò, kí má sọ kó má dàbí àsọdùn. Ìyá wa kan tí wọ́n jẹ́ ọmọ 44 years, wọ́n ṣẹ̀ fi wọ́n jẹ olórí nǹkan kan ní UK tó ṣe kókó, tó ṣe pàtàkì, tó jẹ́ pé as a matter of fact, ó lè jẹ́ woman yẹn ló máa padà jẹ́ next coming prime minister ní UK. Ọmọ Yorùbá, United Kingdom, UK fún ara wọn, wọ́n mọ̀ pé ìran Yorùbá, ìran tó da ni wá. Wọ́n mọ̀ pé ìran tó ṣe rí mọ́yàn ni wá. Wọ́n mọ̀ pé ìran tó mọ̀ nǹkan tá a fẹ́, tó mọ̀ nǹkan tó ń ṣe ní ìran Yorùbá. Wọ́n mọ̀ pé Nàìjíríà ta wà lábẹ́ ẹ̀ ló ń ba ayé wa jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà, àwọn baba ńlá baba wọn ló so wá pọ̀, but ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Yorùbá èní àti jí, and people that matters in Yorùbá land, wọ́n dúró wámúwámú.
Lára wọn ni bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Ìròyìn kan kàn mí lára nínú ìròyìn yìí, wọn ò fi gbogbo ẹnu sọ̀rọ̀, but èmi ń sọ ohun tó bá dé fún yín. Ní Ogun State, ambassador Amẹ́ríkà ó ṣẹ̀ṣẹ̀ lọ kí bàbá Ọbásanjọ́ ni. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà nílẹ̀. A dẹ̀ gbọ́ pé àwọn ọlọ́rán sí Ogun State pé kọ́ lọ béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ wá máa pariwo nísìnyí wípé bàbá Ọbásanjọ́ kì í ṣe representative wa. Lóòótọ́ lóòótọ́, is a state elder man, a mọ̀, ṣùgbọ́n àwọn kọ́ ló máa sọ nǹkan tá a fẹ́, torí a mọ̀ pé àtayé àtàyè àtòkù bàbá Ọbásanjọ́, Nàìjíríà ni wọ́n fi ń tẹ̀lé, Nàìjíríà ni wọ́n fi ń tẹ̀lé. Àwa ò dẹ̀ ṣe mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo fún àjọ àgbáyé tó jẹ́ Amẹ́ríkà, United Nations. Gbogbo la mọ̀ pé Amẹ́ríkà ló ń kọ́ ọ̀tún. Ẹ má jà tanra wa. Ẹ jẹ́ ká fàsìkò yìí pariwo fún wọn pé bàbá Ọbásanjọ́ kò kí ń ṣe àwọn la rán láti ṣaṣojú àwa ọmọ Yorùbá níwájú gbogbo àwọn àgbáyé. Tó bá dàbí rọ́, máa play audio yẹn fún yín. News ni o, news ló gbé. Ó yẹ kẹ́ mọ̀ pé àjà balẹ̀ ní máa bí.
Olúṣẹ́gun Ọbásanjọ́ ó mà ti ṣe é pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Ọ̀gbẹ́ni Jones ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn.
Ẹ má bínú, ẹ jẹ́ n fà sẹ́yìn díẹ̀ kí ẹ lè farabalẹ̀ gbọ́ dáadáa, kí ẹ lè farabalẹ̀ gbọ́ dáadáa.
Orílẹ̀-èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó mà ti ṣe ìpàdé pàtàkì pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Richard Mills, ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn.
Ṣé ẹ gbọ́?
Ilé ìkàwé Ọbásanjọ́ tí wọ́n pè ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library, OOPL, tó wà ní ìlú Abẹ́òkúta, ibẹ̀ mà ní Ọbásanjọ́ ló ti gbàlejò Richard Mills tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí láti tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà.
Close door meeting gan ni.
Ìpàdé alátìlẹ̀kùnmọ́rí èyí táwọn olóyìnbó ń pè ní closed door meeting ìní Ọbásanjọ́ àti aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jọ ṣe. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ àbájáde ìpàdé àwọn méjèèjì. Ní ìgbà tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún, Ọ̀gbẹ́ni Richard Mills ní aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà lórílẹ̀-èdè Nàìjíríà, ó mà kan sára sí Olúṣẹ́gun Ọbásanjọ́.
Closed door meeting.
Ó ní nǹkan àwòsífìlà ìní ilé ìkàwé tó kọ́ sí ìlú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ló ní orí òun wú, ẹnu sì ya òun nígbà tó ń mú òun káàkiri gbogbo ilé ìwé, ilé ìkàwé náà, tí òun gbogbo àwọn ìnáwó àti àwọn nǹkan ńláńlá, nǹkan rìbìtì tí wọ́n ṣe síbẹ̀. Nígbà tí wọ́n wá bi Richard Mills pé kí ló dé tó fi ṣàbẹ̀wò sí Ọbásanjọ́, àbí ṣé ọ̀rọ̀ ilé ìkàwé nìkan ló wá wò ni? Richard Mills jẹ́ kó di mímọ̀ pé ọ̀rẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́básanjọ́ àti pé ó jẹ́ ẹni tí gbogbo ayé, pàápàá ilẹ̀ adúláwọ̀, tó rí bí bàbá tó sì bọ̀wọ̀ fún rẹ̀.
Ṣé ń gbọ́?
Ó ní fún ìdí èyí, gbogbo ìgbà ló máa ń wo àwọn láti ṣàbẹ̀wò fún Ọbásanjọ́ láti mọ omi ọgbọ́n inú ọgbọ́n ẹ̀, káwọn sì tún ṣe é ní bàbá kẹ́ẹ̀pẹ́ o. Ṣá o, ní ìgbà tí òun náà sọ̀rọ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní látìgbà tó ti gbé Richard Mills wá sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí aṣojú Amẹ́ríkà lóṣù kẹjọ ọdún yìí lòun ò ti ráyè, nítorí pé ojú òun dí púpọ̀, ìrìn àjò sì pọ̀ lọ́wọ́ òun. Ṣùgbọ́n tó ní ọ̀sẹ̀ tá a wà yìí tí Richard Mills ṣe ṣàbẹ̀wò sóun lábẹ́òkúta ìlú iṣẹ́ ráyè, tó sì ní inú òun dùn láti gbàlejò bàbá náà.
Ṣé ń gbọ́? Ọmọ Yorùbá, ṣèbẹ́yìn náà ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ rí níbẹ̀ ni wípé aṣojú Amẹ́ríkà wá bẹ̀. Láàárín èmi àti yín, ẹ sọ fún mi, ṣé Richard Mills ṣó lè sọ nǹkan tó bá wá síta? Kò lè sọ, because it is a diplomatic assignment. Kò lè sọ síta. Ohun tí ó wá torí ẹ̀ wá, òun lèmi ti ń sọ fún yín. Ohun táwa gbọ́, sorry, not pé mo sọ fún yín, ohun tá a gbọ́ ni wípé àjọ àgbáyé wọ́n ti rán èèyàn kọ̀ọ̀kan lọ state kọ̀ọ̀kan láti lọ bá àwọn tó jẹ́ gbòógì níbẹ̀ láti ṣèwádìí. Ṣé òmìnira lẹ fẹ́ ni àbí kí lẹ fẹ́? Àwa wá ń fàsìkò yìí pariwo fún gbogbo àgbáyé wípé àwa ọmọ Yorùbá o, òmìnira la fẹ́. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ máa rí fídíò yìí. Mo dààmú gan kí tó ṣe fídíò yìí tán, torí pé A lot of things ló ṣẹlẹ̀, bí náà ṣe lọ, everything, gbogbo ẹ̀, wọn fẹ́ jẹ́ rí ṣe. Tẹ máa rí pé àwọn ibì kan wà tó fẹ́ dàbí pósìkì bákanbákan, ibi tá ti join, tá ti ṣe continuity ni. Òun láyé sọ pé I need a lot of gadgets. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Àjọ àgbáyé fún ara wọn, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan tó lè stop wa. Ayé àtijọ́ làwọn èèyàn máa ń fi ogun ṣe oríṣiríṣi nǹkan, ṣe gbàṣàwo. Ó sì lè padà ṣẹlẹ̀ o, but mò ń fàsìkò yìí sọ fún yín wípé bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, Ọlọ́run dìídì gbé bàbá yẹn dìde fún wa ni. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarìrìn ká ní àrírin ẹmu ẹkì ẹran bí rẹ̀ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọmọ Yorùbá, mo kí yín kú oríire. Ẹ̀yin tí gbọ́ nǹkan kan, ó tún sì ní àwọn ọ̀rọ̀ kan tí mo pákéjì fún yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nítorí ìgbésẹ̀ táwọn Amẹ́ríkà gbé yìí, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti fi igi gún wíwá pẹ̀lú Nàìjíríà. Tí bá ní rọ́njó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Gbogbo ilẹ̀ rí news tó jáde. You all saw it. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbà mí gbọ́, Sultan ti sọ̀rọ̀. Sultan ó ti sọ̀rọ̀, ó ní àwọn ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwa la provoke gbogbo wọn táwọn náà fi sọ pé àwọn ò fẹ́ mọ́. Mo sọ fún yín, mo ní ìran Yorùbá ló máa jẹ́ ìran àkọ́kọ́ tó máa kọ́kọ́ jáde lára orílẹ̀-èdè láì ṣe pé àwọn olórí wọn fọwọ́ sí i. Láàárín èmi àti yín, kò dìgbà tí wọ́n bá sọ fún wa, gbogbo wa la mọ̀ wípé bàbá Ọbásanjọ́ ò fara mọ́lẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ sọ ìdí kan tá a mọ̀, bóyá nítorí ẹ̀ ni àbí nítorí ẹ̀ kọ́, torí a mọ̀ pé bàbá Ọbásanjọ́ sì lọ́mọ tó wà nínú system. Gbogbo àwọn àgbààgbà Yorùbá ni wọ́n ní slot lọ́lá àwọn ọmọ inú system. Ẹ jẹ́ kí n ka kíní síta fún yín kẹ́ gbọ́. Sultan lórí official Twitter page, ó ní, "We don't want one Nigeria again. We don't want one Nigeria." Ẹ ṣe máa rí báyìí ṣá, ṣe máa rí dáadáa ṣá. Ó ní, "We don't want one Nigeria again." Sultan yẹn ló sọ. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn níbi tá a bá dé yìí, a ti ṣe débi tó lápẹẹrẹ. Ọwọ́ èmi àti yín ló wá kù sí. Ẹ bá mi send fídíò yìí sí àwọn ọmọ àlè ọmọ Yorùbá tí wọ́n ń ṣe àtakò sí Chief Sunday Igboho, tó ń ṣàtakò sí bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n ń ṣe àtakò sí bàbá wa Ọláyọmí Kóìkì, tó ń ṣe àtakò sí YSDM, Yorùbá Self Determination Movement, tí wọ́n ń ṣe àtakò sí world media, tí wọ́n lè ṣe àtakò sí èmi ọmọ yìí máa tèmi ló tiẹ̀ kódà tí tèmi ò tiẹ̀ fẹ́ jọ mí lójúmọ́. Báwo la ṣe máa rí àwọn òtítọ́ ọ̀rọ̀ tá a máa wá náà ń faṣọ bò ó? Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti di ọ̀tá mi just because nǹkan tí mò ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ rí bíi àhesọ ọ̀rọ̀, ṣùgbọ́n èmi mọ̀ tèmi ń sọ. Inú mi dẹ̀ dùn pẹ̀lú olólùfẹ́ mi. Ẹ fìgbà kọ̀ọ̀kan má wàá wò mí bí n bá ṣe jùlẹ̀ kí n tó ṣẹ́jú pẹ́, ẹ ti pín káàkiri gbogbo ayé. Inú mi dẹ̀ dùn sí i, torí inú àwọn alálẹ̀ gan dùn sí yín lágbára Ọlọ́run. Ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń comment sí fídíò mi, tẹ́ ń share, tẹ́ ń pín, tẹ́ ń jẹ́ kó dé àwọn ibi tó jẹ́ kó dé. Ṣé mọ̀ pé látara pé ẹ̀ ń pín dáadáa, ẹ̀ ń comment, ẹ̀ ń sọ nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́, òun ló fà á tó fi ń jíjà èmi náà tí mo fi ń fi gbogbo ìgbà jáde. Tí ó bá kí ṣe audio tí mo play nísìn, mo ti gbọ́ ọ̀rọ̀ yìí láti bí i 5 days ago. I decided to keep mute, torí tí n bá jáde, tí n bá sọ, àwọn kan wà tó jẹ́ pé tí n bá ti lè ṣe program báyìí, nǹkan tí ò dá níbẹ̀ lọ́wọ́ máa wá káàkiri láti máa fi tákù mi. Tẹ́ bá dẹ̀ wà, àwọn tí wọ́n ń ṣe kinní yìí ẹ́, because wọ́n ti pè mí pè mí, wọ́n ti fowó bẹ́ẹ̀ mi, fi gbogbo ẹ̀bẹ̀ mi. Mo ok, ẹ ẹ kẹ́yìn ẹ̀wò ṣó bá làákàyè mu kí n kúrò lẹ́yìn Chief Sunday Igboho, kí wá ní mò ń tẹ̀lé ọmọ aláṣẹ́wó yẹn, nítorí ṣé kí má bàa kú àbí torí kí ni kí n ró tìtọ́ ọ̀rọ̀ kí wá máa fi ewé bò mọ́lẹ̀?
Ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn sí, aláàánú Yorùbá ní Chief Sunday Igboho. Ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn sí, aláàánú ọmọ Yorùbá ní bàbá wa emeritus merited Professor Banji Akíntóyè. Ẹ bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọ̀rọ̀ tó da, tó da, tó da, tó da nípa bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Ẹ jẹ́ káwọn àjọ àgbáyé mọ̀ wípé ẹni tó lè sọ̀rọ̀ fún wa nìyẹn. Kò ń ṣe bàbá Ọbásanjọ́, kò kí ń ṣe bàbá Ọbásanjọ́. As a matter of fact, mi káwọn bàbá wa, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tá làwọn bàbá wa ti lọ bá ilẹ̀ Yorùbá. Bàbá Ọbásanjọ́ kan náà yìí, àwọn bàbá wa ti lọ bá wọn. Èsì wo lọ fún wa? A gbọ́dọ̀ máa gbé gbogbo nǹkan wá sórí afẹ́fẹ́ ni. Now, this is a direct message to the United Nations. This is a direct message to United States of America. We believe and we know, we knew that United States knew what is going on. The only representative that can speak for us, that is our representative before the international communities and before the Western world, is Professor Adebanji Akintoye alongside Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà Owó Babadami alongside Olayomi Koiki, and they are all with Yoruba Self-Determination Movement alongside Yoruba World Media. Ọmọ Yorùbá, ẹ jẹ́ máa kí àwa kú oríire. Tí bá nínú ń jó ṣẹ́wó kó easy kọ́ máa fi adúrú àwọn owó yẹn lọ̀ mí kí má gbà á. Mo rí green light ní, ah, dey play. Mo rí, mi mọ̀ bóyá ẹ̀yin rí green light, èmi rí green light. What I saw is green light, torí pé kò ń ṣe pé mi kọ́ dédé fò wọnú movement. Mo wà nù foundation ẹ̀, foundation níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n máa kọ́kọ́ ṣe meeting gbàm lórí ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ dá dúró. I was there. Mo dẹ̀ mọ àwọn nǹkan tá a gbọ́ nígbà tá a béèrè, tá a consult, ṣe gbogbo ẹ̀ sóríṣiríṣi, ká lọ bọ oríṣiríṣi àwọn nǹkan tó yẹ ká bọ, ká lọ church, ká ṣe ṣòru, ká ṣe ìlátùlì kọ́dírì, ká ṣe mọ̀lúdì, ká ṣe gbogbo ẹ̀. Nǹkan tí wọ́n jẹ́ kó yé wa ni wípé ọ̀nà wà ń bẹ̀, ṣùgbọ́n tó bá kun tíntìní kọ́lọ̀ ń fi orílẹ̀-èdè wa kó fà lé wa lọ́wọ́, á dàbí pé kò sọ́nà ń bẹ̀ mọ́. Òun dẹ̀ ló, that is exactly what is happening now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lose hope. Tí ó bá kí ń ṣe dídìde tí Chief Sunday Igboho dìde, tí wọ́n mú lẹ́tà tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n kọ nǹkan táwa ọmọ Yorùbá fẹ́, tí wọ́n kọ síbẹ̀ tó fi ránṣẹ́ sí United Kingdom, torí pé àwọn lọ so wá papọ̀. Ibi tí lẹ́tà yẹn lágbára dé, Amẹ́ríkà gan ti get signal, wọ́n ti rán àwọn èèyàn wá sílẹ̀ Yorùbá. Òun ni gbogbo wa fetí wa gbọ́ yìí náà. Eléyìí ò sí nínú pé má tó, eléyìí ò sọ̀rọ̀ àṣírí. N tó bá ti wà lórí afẹ́fẹ́, ó ti wà lórí afẹ́fẹ́. Ẹ̀bẹ̀ kan mo wá ń bẹ̀ yín sí, ẹ bá wa pín fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, torí pé fídíò tí mò ń ṣe, I'm not just doing it, I'm doing it for a very, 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 very most very important reasons. Mi kò jáde ṣáá torí pé mo fẹ́ ní view, no. Ọlọ́run kẹ́ mi, ẹ̀yin èèyàn ẹ nífẹ̀ẹ́ mi. Tí mi bá ṣe fídíò ìjọ kan, mo mọ ikọ́ tí mo máa ń receive. Kódà gbé ẹnìkan tiẹ̀ challenge pé máa bí àwọn fídíò tó máa ń ṣe, ó ṣe máa pín sí méjì. Ohun èmi náà bẹ́ẹ̀, ohun mi kó máa pín méjì, kó máa pín mẹ́ta, agbára ni ò sí, kò yí sí ń tẹ́rí tà ń gbé jáde. Ah, nǹkan mà kí sẹ̀sẹ̀ ràgó. Ó tiẹ̀ wá tóbi tèmi wáyé. Owó tí mo fi ṣe data mi ìná rárá lóṣù, mo ná more than, no, sorry, 25, 75, ẹ̀mẹ́rin 75. Kì í má fún yín ní wrong calculation. Owó tí mo fi ń ṣe data lóṣù is more than 400,000. Ẹ̀rí máa jẹ́ mi nìyí ṣó wà. More than 400,000 ni mo fi ń ṣe data nìkan. Ìgbà míì kó tún máa ń jù bẹ́ẹ̀ lọ níbi tí mo wà yìí. Ká tó sanwó lé, Ká tó sanwó iná, ká tó sanwó omi, ká tó ṣe gbogbo ẹ̀, igbá àwo kò easy. Òun ló yẹ jẹ́ pé agídí máa tiraka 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 pèsè. Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́dọ̀ mọ ohun tó ń lọ. Ibẹ̀dẹ̀ láti ráwọn tó jẹ́ pé anyway, apẹ́jẹ ò jẹ́ bàjẹ́. Mo bẹ̀ yín ènìyàn wa nítorí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́, ẹ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè, ká lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa media àti àwọn bàbá wa látòrí Professor Banji Akíntóyè, Chief Sunday Igboho, Ọláyọmí Kóìkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ẹ kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́, torí pé kí ni àwọn ará bíi, they don't mind going to any length. Gbogbo yín náà lẹ mọ̀ yẹn, kò dìgbà tá a bá ń sọ fún yín pé ohun táwọn ará bíi lè ṣe lélẹ́yìí. Níbi tọ́lọ́run nífẹ̀ẹ́ wa dé, lẹ́yìn tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí UK Parliament, tí wọ́n fi ránṣẹ́ sí Prime Minister UK, gbogbo wa náà la rí nǹkan tó padà ṣe. Ẹ wo oyè ńlá ràbàtà ràbàtì tí wọ́n fi ọmọ Yorùbá jẹ, tó jẹ́ olórí gbogbo. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ, ẹ lọ wò ó, is there. Ọmọ Yorùbá ni, obìnrin tún ni. Àǹfààní tó jẹ́ pé táyé fi máa parẹ́, tí ìyá wa yẹn tí wọ́n bá láǹfààní àti lọ sí UK, wọn ò lè gbóòórùn àǹfààní yẹn tó máa fi jáde láyé. Tó bá dàbí irọ́, ẹ jẹ́ kí n play ohun bàbá wa Ọláyọmí Kóìkì.
Ní ọjọ́ 2 nínú oṣù kọkànlá ọdún 2024 Níbi tí a pè ní United Kingdom, a rí i pé wọ́n ti yan olórí tuntun tó jẹ́ opposition fún ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Conservative Party.
Ẹ máa gbọ́ àná aláàánú yìí. Ṣé ń gbọ́?
Arábìnrin náà, bàbá dárúkọ ẹ̀, orúkọ yẹn jọ ọmọ Yorùbá, kò ń ṣe kó jọ ọmọ Yorùbá ni, àmọ́ tó bí sílùú UK ní Wimbledon ní 1982, ọmọ 44 years ní.
Ṣé ń gbọ́?
2nd of January 1980 ni wọ́n bí Olúwakẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch, tó jẹ́ olóṣèlú ìyẹn nílùú United Kingdom, tí wọ́n wá fi jẹ ẹni tó máa darí gbogbo ẹgbẹ́ náà látẹ̀lé lọ.
Ẹ̀rí máa jẹ́ mi
Bí a bá wò lọ wò bọ̀, a rí i pé tó bá jẹ́ pé arábìnrin yìí, ìlú Nàìjíríà ni ó wà, ipò tó jẹ lénìí, kódà bó bá fi ara di, wọn ní jẹ́ kó débẹ̀, nítorí pé kí ni, Nàìjíríà ò kì í ṣe ìlú tó nífẹ̀ẹ́ obìnrin láti lè jẹ́ kó dàgbàsókè, kí ìdàgbàsókè wà.
Kò lè gbóhùn ẹ̀ tó bá Kò lè débẹ̀.
Lára àwọn ìdí pàtàkì, ìdí kókó tí a ṣe ń sọ pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan nìyẹn, nítorí pé tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, aláǹfààní láti lè fún gbogbo àwọn obìnrin ní ẹ̀tọ́ wọn ní bó ṣe ń fún wọn lẹ́tọ̀ọ́ níbi tí a pè ní Europe. Bó tí a bá wo ẹ̀tọ́ tó ń bẹ nínú Nàìjíríà lénìí, a rí pé wọn ò ní láǹfààní irú ẹ̀tọ́ náà.
Tó máa fi kú. Ṣé ẹ̀yin náà ti gbọ́? Obìnrin, mo dẹ̀ mọ̀ pé UK ò mọ̀ọ́mọ̀ wọ́n ṣe mistake. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀. Àwọn tí àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ tí wọ́n lọ fẹjọ́ wa sùn, tí wọ́n ní kó má dá wa lóhùn, tí wọ́n ní kó lé wa, tí wọ́n ní nǹkan tí a fẹ́ kọ́, nǹkan tí àwa ń sọ kíní kan kìnì kan. Nígbà tọ́lọ́run tún máa ṣèyanu, ẹ tún wò nǹkan tí wọ́n tún ṣe. Kábíyèsí, ìyẹn lẹ fi máa mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́. Now, ẹ máa gbọ́ o, wọ́n ní congratulations to Kemi Badenoch on her victory in the UK Conservative Party leadership election. She is to be the next leader of the party. Mrs. Badenoch is the first black tó máa jẹ olórí ẹ̀. Ṣe ipá àwọn ọmọ Yorùbá, ìran aládé ni wá, àwa ò kì í ṣẹrú. Àwọn bàbá wa gan mọ̀ lára ìdí tí àwọn Fúlàní tí wọ́n ṣe ń lo gbogbo ọ̀nà láti rí wípé a ò dá dúró nìyẹn. Ó dẹ̀ wá dùn mí, Àwọn Fúlàní wọ́n ń bá wa jà, wọ́n wá ń lò àwọn bàbá wa against wa. Can you imagine? Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ jọjọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ share fídíò yìí, ẹ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé. Ẹ dẹ̀ má gbàgbé studio equipment tá a ṣe ń rà, we are still on it. A fẹ́ kúrò níbi tá a wà yìí torí ó dàbí pé ẹ mọ̀ mi lè máa fi pẹ́nu sọ̀rọ̀. I can't be saying it everything on social media. Ẹ má wò mí ní, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kó jẹ́ gbà tẹ́ bá gbọ́ pé àwọn máa ti pa kinní kan, wọ́n máa ti ṣe kinní kan, wọ́n máa ti ṣe gbá. Ẹ má jẹ́ kó dìgbà yẹn kẹ́kẹ́. By then ẹ wá máa fowó ránṣẹ́ sí family èèyàn, kò ní wúlò. Ẹ support mi, mi fẹ́ fi ogbẹ́nu sọ. You people knew what I'm talking about. Ẹ ṣàánú mi. Ó pè mí bí mo ṣe ń bi ẹ̀yin tẹ́ jẹ́ tiwa yìí ju kí wá lọ gba owó tí ò ní ìtumọ̀, kí máa ṣiṣẹ́ against Yorùbá Nation. Ọlọ́run ní jẹ́ kí n rí irú ẹ̀. Tó bá kun ẹ̀jẹ̀ kan lára mi, Yorùbá ni màá fi jà fún. Mo sọnu fídíò tí mo ṣe lánàá, mo ní mo wà nú àwọn tó dúró nídùúró èṣù pé sẹ́ẹ̀ tó bá máa já sí ló máa já sí. Àwa ti gbà pé àwa liberate Yorùbá ni. Lágbára Ọlọ́run, kẹ́ ẹ̀mí wa ò ní bọ́ sí. Ẹ máa ṣàdúrà fẹ́mi náà. Àìmọye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi tó jẹ́ pé nítorí àwọn àṣírí tá à ń tú yìí ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ṣe ń ṣe, ní 95% ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Wọ́n ṣe débi pé kí nǹkan má work out mọ́ fún wa. And I understand, ó yé mi dáadáa. Mi ì dẹ̀ kábàámọ̀ pé mò ń jà fún wọn Yorùbá. Wọ́n tún ṣe débi pé wọ́n tún lò lára àwọn èèyàn wa láti fi stop nǹkan tí mò ń ṣe. Èmi o, Masbi TV, mi ìgbà fọ́ọ̀mù Yorùbá Nation lọ́wọ́ anybody. Yes, so nobody can send me out of Yorùbá Nation. I'm fighting for my rights and the right of my unborn baby. Why will I be lying just because I want to get money from a politician? Why will I work against my tribe because of money? Why will I work against my people because of money? Because of material things? Ara mi tó ṣẹlẹ̀ sí mi, ó wà nídìí tí mo fi credit bàbá wa Ọláyọmí Kóìkì. Kó lè má yí ọ̀pọ̀lọpọ̀ yín. Nígbà tí ìwé mi tójú mi bá ń rí nǹkan báyìí, kí wàá ní ká sọ fún ẹni tó jẹ́ spokesperson Chief Sunday Igboho, tó jẹ́ pé ọ̀dọ̀ wọn ní gbogbo ojú máa wà, all eyes on him, all eyes on him. This is not matter of àsọdùn. Eléyìí kì í sọ̀rọ̀ àsọdùn, reality ni o, reality pọ́nbélé òun ni. Ẹ bá wa pín fídíò yìí kó tó di pé a bọ́ sí ìpele kejì. Ẹ jẹ́ kí a lọ sí ìpolówó ọjà bọ̀. Ká tó lọ sí ìpolówó ọjà, fẹ́yìn tọ́lọ́ bá bùkún fún, tẹ́ bá fẹ́ support mi, account number mi, GT Bank náà ni mo sì ń lò, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Phone number mi, bóyá ẹ fẹ́ send teller sí mi, àbí ẹ fẹ́ tún account number yẹn béèrè tẹ́ ẹ̀ get ẹ̀, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí ẹ fẹ́ fún mi ní information kan tó jẹ́ ní, ẹ pè mí sórí +229. Mo sọ fún yín pé nọ́mbà tí mo ló gbà tí mo wà Kótónú ni mo sì ń lò. So the phone number is +229 57 74 79 70, +229 57 74 79 70. Phone number mi nìyẹn. WhatsApp nìkan ló ń lọ o, WhatsApp nìkan. Ẹ pè, tẹ bá pè tí mi bá gbé, bóyá mo wà lórí conference call tàbí mo wà nípàdé kan àbí nǹkan kan, ẹ drop voice note tàbí kẹ text message. Now, ẹ yẹ ká sáré díẹ̀ ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti.